Ó mà ṣe o, kọ́ńtẹ́nà tẹ ọmọ ọdún 6 pa síbùdókọ̀ Ìyànà Ìsọlọ̀. Ọmọ méjì tẹ̀gbọ́n-tàbúrò ni bàbá kan fà lọ́wọ́ nígbà tó ń jáde nílé láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 10 oṣù kẹsàn-án yìí. Wọ́n fẹ́ẹ́ jọ débì kan ni, ṣùgbọ́n ibùdókọ̀ Ìyànà Ìsọlọ̀ tí wọ́n dúró sí láti wọ bọ́ọ̀sì ibi tí wọ́n ń lọ ọ̀hún ní tìrẹ́là tó gbé kọ́ńtẹ́nà kan ti yà bàrà lójijì lórí eré. Kọ́ńtẹ́nà tó gbé sẹ́yìn já bọ́, ó tẹ ọmọ kan pa lẹ́sẹ̀kẹsẹ̀, ó sì ṣe bàbá náà àti ọ̀pọ̀ èèyàn léṣe. Bá a ṣe gbọ́, obìnrin kan tó ń ta nǹkan mímu lódìkejì ibùdókọ̀ náà, abilékọ Fèyí, sọ pé ìṣẹ̀lẹ̀ náà ṣojú òun. Ó ní orí títì márosẹ̀ Ọ̀ṣọ́dì sí Àpápá ní tìrẹ́là náà ń tọ̀ bọ̀ pẹ̀lú eré burúkú kí bọ́ọ̀sì akérò Faragan kan tóó gbémú jáde sí i lójijì. Bọ́ọ̀sì yìí ló ní tìrẹ́là náà pẹ́wọ́ fún, ṣùgbọ́n bó ṣe yà bàrà lórí eré, níṣẹ́ ni kọ́ńtẹ́nà ẹ̀yìn rẹ̀ yẹ̀ ló bá já bọ́ lu ọmọkùnrin tó dolóògbé náà. Ó ní kọ́ńtẹ́nà náà rọ́ ọ̀pọ̀ èèyàn dà sí kọ́tà tó wà létí ibùdókọ̀ tí wọ́n dúró sí ọ̀hún. Kò sẹ́ni tó lè ya fọ́tò ìṣẹ̀lẹ̀ yìí torí níṣe ni gbogbo wa ń wa ẹkún mu, àgàgà nígbà tí àbúrò mi, bàbá Ṣẹwà, tó ń ṣe agbéró níbùdókọ̀ náà bẹ̀rẹ̀ sí í fa àwọn èèyàn jáde. Ọ̀pọ̀ ló fara gbọgbẹ́ yánnayànna. Níṣẹ́ la bẹ̀rẹ̀ sí í bẹ àwọn onímọ́tò láti bá wa gbé wọn lọ ṣọsibítù torí àwọn kan ti dá lápá lẹ́sẹ̀ nínú wọn. Nígbà tí wọ́n fa òkú ọmọkùnrin náà jáde nínú kọ́tà, ariwo àti igbe ẹkún làwọn èèyàn bú sí, gẹ́gẹ́ bó ṣe wí. Alūkkóró àjọ LASEMA tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípìnlẹ̀ Èkó ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Wọ́n ní wọ́n ti kó àwọn tó fara pa náà lọ ṣọsibítù Jẹ́nẹ́rà Ìsọlọ̀ fún ìtọ́jú pàjáwìrì. Òkú ọmọ náà sì ti wà ní mọ́ṣúárì. Ó láwọn òṣìṣẹ́ àjọ náà ti ń bá iṣẹ́ lọ láti yọ kọ́ńtẹ́nà ọ̀hún àti àwọn ọkọ̀ tí tìrẹ́là yìí kọ lù kí wọ́n má bàa ṣèdíwọ́ fún lílọ bíbọ̀ ọkọ̀ lójú títì márosẹ̀ náà. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.